Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Kò sí ìrẹ́jẹ tàbí gbígba àbẹ̀tẹ́lẹ̀ ní ẹ̀ka ètò ìgbanisíṣẹ́ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Fún ìdí èyí, gbogbo ọmọ aládé, pàápàá jùlọ àwa tí a ti wà ńlé fún àìmọye ọdún láì ní iṣẹ́ lọ́wọ́, mo kí wa a kú oríire nítorí ìgbà ọ̀tun ti dé fún wa báyìí, àìríṣe sì ti dópin láyé wa ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY. Torí ẹ̀ka tí oníkálukú wa bá ti kúnjú òṣùwọ̀n láti ṣiṣẹ́ ni a ó ti rí iṣẹ́ ṣe ní kété tí àwọn alákòóso wa bá ti wọlé sí àwọn oríkò ilé ìṣàkóso wa gbogbo lọ́dún tí a wà nínú rẹ̀ yìí, yálà iṣẹ́ olùkọ́, onímọ̀ ẹ̀rọ tàbí ẹ̀ṣọ́ elétò ààbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìrọ̀rùn ló bá dé. Ohun tí a kàn nílò láti ṣe ni wípé kí a lọ fi orúkọ wa sílẹ̀ lórí ìtàkùn ayélujára ti orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, ìyẹn www.democraticrepublicoftheyoruba.dry.com tàbí www.democraticrepublicoftheyoruba.iyp.com. Ire o.
Àwọn ọmọ aládé, ẹ jẹ́ ká fò fáyọ̀. Mo ní ẹ jẹ́ ká fò fáyọ̀. Gbogbo àwa tọkàn wa ṣe déédéé, gbogbo àwa tá a ti yan Ọlọ́run Olódùmarè pẹ̀lú màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá láti ilé ìbànújẹ́ àtarò lọ lórílẹ̀‐èdè Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, ó ti yá. Ó yá kírin àjò ẹ̀mí ó máa tẹ̀síwájú. Bó bá wá rí bẹ́ẹ̀, ọmọ aládé, ojú inú yín dà. Ire lẹ́ fi máa rí o. Ire lèmi wò lọ́ọ̀kan yìí o. Ẹ wò ó, orílẹ̀-èdè tí ohun gbogbo ti ń ṣe déédéé. Wo iná mànàmáná bó ti mọ́lẹ̀ lọ́rọ̀kọ̀sọ, ohun gbogbo ń dán gbẹrin, oníṣẹ́ ọwọ́ ń rí tajé ṣe, àwọn ìran aṣòwò wọ́n ń ṣòwò, wọ́n ń bòde pàdé, bẹ́ẹ̀ náà làwọn àgbẹ̀ ń roko àròbọ́dún dé. Ó ga jù. Mo ní ẹ wò ó, Democratic Republic of the Yorùbá, DRY, níbi tí àwọn awakọ̀ ti ń rìnà àrìnyè lórí ọ̀nà tó yọkùlùlù. Orílẹ̀-èdè rèé, orílẹ̀-èdè níbi tí àwọn ọmọ aládé ti ń bí sí, tí wọ́n ń rẹ̀ sí, tágàn ń tọwọ́ àlàbòsùn fi pọ̀ mọ́ lára, táwọn ọmọ ológun ń rògo wọn lò, wọ́n ń dà bí ẹ̀dùn, wọ́n ń rọ̀ bí òwe.
Democratic Republic of the Yorùbá, DRY, níbi tí èṣù ò sí mọ́, tí yangan tá a ní dẹ̀kọ́ fáwọn ọmọ aládé jẹ. Ìfarani ìgbà kan ó wá dìdẹ̀rùn fún gbogbo mùtúmùwà. Ẹ wò ó, orílẹ̀-èdè mi níbi tí eku ti ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn ń fọ̀n bí ènìyàn. Democratic Republic of the Yorùbá, DRY, ó wá dàwòkọ́ṣe fún gbogbo orílẹ̀-èdè tó kù. Díẹ̀ ló kù o, díẹ̀ kìún. Ọmọ aládé, ayọ̀ wa máa kún, inú ọmọ aládé máa dùn, ṣẹ̀ṣẹ̀ la ó máa yọ̀. Ìbùkún ní fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá, DRY. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá lákọ̀ọ́kọ́.
Ìbàrẹ̀ Elédùmarè, ọba àjíkí, ọba àjíkì, olùnú àwọn ọ̀run, òrìṣà òkè, olùgbèjà ìran Yorùbá, Ọlọ́run àwọn baba ńlá wa, olùmúpadàbọ̀sípò ìran Yorùbá tí ó di Democratic Republic of the Yorùbá lójú ayé wa. Ọba mi fìrùgbọ̀n bógun amúnisìn mọ́lẹ̀, ọba mi gbàǹgbà lára. Gbogbo òrìṣà ló lójúbọ, òrìṣà òkè nìkan ni ò lójúbọ. Àwámárìídìí ni ọ́, Olódùmarè bàbá mi àjíbọ. Àwọn baba ńlá wa ti ń sìn ọ́ láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá. Kò sẹ́nìkan tó tọ́ka rẹ̀ sí wọn pálágbára kan ń bẹ ní ọ̀run tó ṣẹ̀dá kóówá wa. Olódùmarè o, abánijàmọ́jẹ̀bi ẹni, ọ̀rọ̀gọ̀jígọ̀ bàbá àwọn ẹrù, ọ̀gìnìgìntìn awúwo má ṣeé gbé, jìgbìnìjìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀, ọ̀kan ṣoṣo àjànàkú tí ń migbó kìjikìji, dánidáni mọ́mọ́ dání, abánimúlẹ̀ mọ́mọ́ dání, dánidáni mọ́mọ́ dání fúnyà jẹ, ọba mi tí ń gbé kówánú lódindi, òjì kan lùkan pa, ọ̀pá kan wò kan yè. Ẹní bá ń dalẹ̀ ìran Yorùbá ni kó bá wa lù pa. Ẹní wá ṣe rere Democratic Republic of the Yorùbá ni kó gbórí ilẹ̀ wa ṣe rere. Torẹ́ni bá ń dalẹ̀ ò ní dalẹ̀, ẹni ò bá dalẹ̀ ló máa dalẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹní bá ń dalẹ̀ ló máa bálẹ̀ lọ. Olówó orí mi, ọkọ mi, bàbá mi, olúwa mi o, olùgbèjà ẹni ò lẹ́nìkan, Olódùmarè tẹ́nìkan ò dá, tó ṣẹ̀dá ara rẹ̀ fúnra rẹ̀, tó ṣẹ̀dá ohun gbogbo tó dá fún àwa ìṣẹ̀dá rẹ̀ tó dá láwòrán ara rẹ̀. Arúgbó ọjọ́ ni ọ́, àdàgbàmọ́tẹ̀pá, olórúkọ tó ju ẹgbàágbèje orúkọ lọ, kò sẹ́ni lè bá ọ dupò, o sì yípò padà. Elédùmarè ló ń jẹ́. Bàbá mi tí ń dúró tì ní aráyé rọ̀run, kábíyèsí rẹ̀ tí ń fọlá rẹ̀ ra. Bó o ti dúró táwọn baba ńlá wa lọ́jọ́ wọn ni kó o wá dúró ti gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá pátápátá torílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá tí ń ṣe Indigenous Yorùbá People ti Democratic Republic of the Yorùbá. Torá ti pinnu rẹ̀ wípé o ire la ó máa kì, ire la ó máa sìn, ire la ó sì máa bọ. Ọba mi òjò wìnìwìnì balẹ̀, gbogbo ilẹ̀ á sì tutù bí èjì òwúrọ̀.